Mo kí yín pé ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa jákèjádò àgbáyé. Ìkànnì BBC Yorùbá náà ni ẹ wà báyìí. A ti kalẹ̀ báyìí sílùú Àkúrẹ́ níbi ní agbègbè Shoprite tó lọ sí ọ́fíìsì gómìnà nílùú Àkúrẹ́, níbẹ̀ la wà báyìí. Tí ẹ bá wo àwọn ọ̀dọ́ láti agbègbè Màfọ̀n ni wọ́n ya bo oríkò yìí àti Ìlàdó ni wọ́n ya bo oríkò yìí láti ṣe ìfẹ̀hónúhàn tako ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn tó ń wáyé lemọ́lemọ́ ní agbègbè yìí. Tí ẹ bá wò ó, a rí i pé wọ́n ti gbégi dí gbogbo ọ̀nà tí ó gba oríkò yìí kọjá. Gbogbo ọ̀nà yìí ni wọ́n ti gbégi dí báyìí, tó ń sọ pé kò lè sí ìrìnkèrindò ọkọ̀ ní agbègbè yìí lónìí títí tí ìjọba yóò fi wá ojútùú sí ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn tó ń wáyé lemọ́lemọ́ ní agbègbè Ìlàdó, Ìgùṣìn àti Ìmàfọ̀n nílùú Àkúrẹ́. Ní báyìí, ọ̀kan lára nǹkan tí a rí gbọ́ ni pé ní alẹ́ àná wọ́n lọ pa ọ̀dọ́ kan ní agbègbè náà. Tẹ́ ẹ bá sì gbàgbé, a ti gbé jáde ṣáájú pé agbègbè Ìgùṣìn wọ́n ṣekú pa ìyá àtọmọ, tí ó jẹ́ pé àgbéjáde lórí ìkànnì yìí. Lẹ́yìn tí wọ́n pa ìyá àtọmọ yìí ni wọ́n tún ṣe àkọlù míì tí wọ́n tún pa ọ̀dọ́ míì. A rí i pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìpànìyàn yìí ti da ohun tí ó ń wáyé lemọ́lemọ́ báyìí. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà ni wọ́n wà níbí tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Ìyáàfin Adébọ́lá. Orúkọ mi ni Ìyáàfin Adébọ́lá. Láti ìgbà pípẹ́ sẹ́yìn ni ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé àti ìpànìyàn ó ti ń wáyé. Nísìnyí, ní alẹ́ àná yìí, ní nǹkan bí aago 7 nírọ̀lẹ́ àná tí ojú ò tí ì ṣú, ó ti mọ́jọ́ lemọ́lemọ́. Tágo 7 bá ti fẹ́ lù, wọ́n á paná, kò ní sí iná, gbogbo àgbègbè á wà nínú òkùnkùn. Tí ó bá ti lè paná yẹn bá ti gbogbo àgbègbè bá ti wà nínú òkùnkùn bírímù yẹn ní ìṣẹ̀lẹ̀ ibi yẹn máa ń ṣẹlẹ̀. Ọ̀dọ́mọkùnrin yẹn, bẹ́ẹ̀ mi ṣe ń park mọ́tò mi nínú compound mi, lọ́dọ́mọkùnrin yẹn náà ń dé tó náà park mọ́tò ẹ̀ nínú compound yẹn. Ìkẹta bá padà gbọ́ lẹ́yìn ẹ̀ ní pé ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o. Táwọn fi sáà táwọn fi mọ̀ pé àwọn Àmọ̀tẹ́kùn tó wà lágbègbè yẹn, àárín ẹnìkan nínú àwọn Àmọ̀tẹ́kùn yẹn. Nígbà tó wá ṣe díẹ̀ sí àwọn olóyè tó wà nílùú yẹn tí wọ́n bẹ̀ sí pé àwọn Àmọ̀tẹ́kùn, ìgbà tó máa sáré, wọ́n ní kankan nínú wọn, wọn ò ní ọta àbọ̀ tó lè fi rescue ọ̀dọ́mọkùnrin yẹn. Ọ̀dọ́mọkùnrin yẹn dẹ̀ ké nínú igbó, gbogbo ọ̀làdẹ̀ fẹ́ tí ara wa ń gbọ́ tó ní ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ mọ̀ jẹ́ kán pa mí. Wọ́n ti stab láyà, wọ́n ti fún níbọn láyà, ó ti ń pariwo yẹn. Ìgbà tó ṣe abẹ̀rẹ̀ sí ké, gbogbo abẹ̀rẹ̀ sí ké nínú ìlú yẹn, gbogbo aráàlú Àkúrẹ́ papọ̀. Tẹ́ bá wò báyìí, ẹni pé gbogbo èrò wà báyìí, abẹ̀rẹ̀ sí kígbe nínú ìlú yẹn wípé kó ṣàánú fún wa, kí wọ́n jẹ́ kó pa ọ̀dọ́mọkùnrin yìí. Ká tó wí ká tó sọ, àwọn kidnapper yẹn sì yẹn, ó wá sẹ̀dẹ̀ òyìnbó wípé, "Come and, come and, come and face us if you can face us. Come and shoot if you can shoot." The next thing ni wípé wọ́n wá gbébọn sókè, wọ́n bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀. Ó ìbọn rọ́ lákọlákọlákọ, ó rọ́ bìrìmìrìm, kò sẹ́ni tó lè fèsì wọn. Nígbà tó wá yá làwọn ọlọ́pàá wá láti A Division, láti Ìgbàtòrò police station. Kó tó dé, kó ti pa ọmọkùnrin yìí. Abẹ́ igi láti bọ́ òkú ẹ̀. Àwọn tó lè ṣiṣẹ́ yìí bẹ́ẹ̀ náà sá lọ. Ó ti di gbogbo ògbà kó ṣàánú fún wa. Ìlànà ò ṣe é sùn mọ́ o, ìgbà Ìmàfọ̀ ò ṣe é sùn, Ìgùṣì ò ṣe é sùn. Ní ìjẹta yìí, wọ́n pààyàn, ìyá àtọmọ nígùṣì. Ojoojúmọ́ náà pa wá dànù. Àwọn abẹ Governor Ayédàtiwa kó ṣàánú fún wa. A lè sùn mọ́. Ilé mi ló ti lé ọmọkùnrin yẹn, ẹsẹ̀ tó lè sùn mọ́. Gbogbo ọ̀nà tó sá jáde kúrò nínú ilé wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Governor Ayédàtiwa àti gbogbo aráàlú, ẹ gbà wọ́n o. Ní Ìlàdó, ní Ìmàfọ̀, ní Ìgùṣì, a lè sùn o. Wọ́n ti pa gbogbo wa tán, wọ́n pa gbogbo wa tán o, wọ́n pa gbogbo wa tán o. Ẹ jọ̀ọ́, àwọn ọlọ́pàá tọ́nà wà lójú ọ̀nà lálálẹ́, owó náà máa ń gbà lọ́wọ́ wa tó bá ti kọjá. Owó 200 ló máa ń gbà, wọn ò ṣiṣẹ́ kankan o. Ẹ ṣàánú fún wa o.
Òun náà lẹ ti gbọ́ ìlà ẹnu ọ̀kan lára àwọn olùgbé agbègbè yìí. Ní ìjẹta òde òní ni wọ́n sì pa ọmọ àti ìyá kan níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ní poultry wọn, tó sì jẹ́ pé arábìnrin ló ní poultry náà. Lẹ́yìn náà ni wọ́n tún ṣọṣẹ́ lánàá òde yìí tí wọ́n tún pa ọ̀dọ́mọkùnrin kan ní agbègbè kan náà ní ìjọba ìbílẹ̀ àríwá ìlú Àkúrẹ́. Bí ibẹ̀ ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ báyìí. Àtúbà ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà sọ̀rọ̀ láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Let me speak English.
No, it's Yorùbá.
Orúkọ mi is Akubo Emmanuel. And ní èmi ni youth leader community náà. I'm the youth leader of Ubishi community. And tẹ́ bá rí nǹkan tá à ń fèsì ibẹ̀ yẹn, kìí ṣe nǹkan kékeré. Àwọn ọmọ Fúlàní wọ̀nyí, unknown gunmen wọ̀nyí, wọ́n wá, wọ́n pa àwọn èèyàn wa. Lẹ́yìn ọjọ́ 3 yìí, we have recorded almost like five dead bodies ní community wa. And we a lè lajú wa lẹ̀ báyìí kí wọ́n máa pa wá lọ. A dẹ̀ lè lajú wa lẹ̀ fún àwọn èèyàn máa ṣe wá ń jàmbá lọ. Àwọn ìyàwó ò lè sùn, àwọn ọmọ ò lè sùn. Ní ìjẹta, we àtẹ̀ká lọ after àwọn kidnapper yẹn, a tẹ̀lé wọn díẹ̀. Ìbọn táwọn guys yẹn yìn ní ẹnu ìjẹta yẹn, tá a tẹ̀lé wọn yẹn, it's too much, it's too much. Àwọn guys yẹn, at least AK-47 wọn leave my one little less than 250 rounds in rapid. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, we need help. À ń bẹ̀bẹ̀ the government to come and help us, kí ìjọba kó ràn á lọ́wọ́. Àwa ni, èmi ni youth leader Ìgùsì bẹ̀ yẹn. Kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí wọ́n ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, kí wọ́n ràn wá lọ́wọ́, ọ́ á ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Òun náà lẹ ti gbọ́, àwọn ọ̀dọ́ náà ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn yìí tí wọ́n sọ pé ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn lágbègbè ó ti di nǹkan tí ó ń ṣẹlẹ̀ lemọ́lemọ́, tó yẹ pé wọ́n pààyàn níjẹta, àwọn tó pààyàn ní àná òde. Ọkùnrin kan wà níbi tó sọ pé wọ́n jí bàbá òun gbé ní Màfọ̀n. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọkùnrin náà.
Ní ẹ̀ka sàn ó, orúkọ mi ní Ọládàpọ̀. Ní Sàjọwálà along Ìgbàtòrò Road ni wọ́n ti jí bàbá tèmi gbé níjẹta. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àdúrà, èèyàn méjì náà pa sí ọ̀dọ̀ wọn nínú oko. Jẹ́ pé wheelbarrow la fi kó òkú wọn jáde. Same thing ní alẹ́ àná báyìí wà lé wa, ọmọ kékeré kọ́lé sádùúgbò wa.
Ọlọ́run kí bàbá dira.
Tuntun tún pa o.
Tí dọ́là ní o, tí dọ́là, tí dọ́là.
Tí dọ́là náà tún pa o. Ká ní pé irú àwọn bàbá yẹn ò ní àjẹsára.
Ọlọ́run kí bàbá dira.
Wọn bá pa o. Ẹ jọ, ẹ bá wa bẹ̀bẹ̀ fún ìjọba. We need security.
Wọ́n máa bẹ̀bẹ̀ fúnjọba o. Kí ìjọba mọ̀ nǹkan tó fẹ́ ṣe ni.
Security o. Ọ̀hẹ́ ẹ̀sìn àfúrà wa máa ṣe justice fúnra wa. Ẹ jọ.
Ẹ ṣé, òun náà ni ẹ ti gbọ́ yìí. Àwọn ọ̀dọ́ yìí wọ́n gbégi dí gbogbo ọ̀nà tí ó wọlé ní agbègbè yìí. Ẹ̀ náà sọ pé kò lè sí ìrìnkèrindò ọkọ̀ ní gbogbo agbègbè yìí. Òun náà lè rí bí wọ́n ṣe gbégi dí ọ̀nà yìí. Gbogbo àwọn ọkọ̀ tí ó ń wá sí agbègbè yìí, gbogbo ọkọ̀ náà ni wọ́n padà sẹ́yìn. Ní báyìí, ọ̀kan lára àwọn aṣojú ìjọba ni wọ́n ti wà níbí láti bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ náà. Ibi ìfẹ̀hónúhàn tí wọ́n ń ṣe náà, òun náà ni a ṣì wà nílùú Àkúrẹ́. Àwọn ọ̀dọ́ Ìmàfọ̀n àti Ìládò ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn. Ọ̀kan lára àwọn olùrànlọ́wọ́ wọ́n wà bí wọ́n fẹ́ bá àwọn ọ̀dọ́ náà sọ̀rọ̀ lórí ìfẹ̀hónúhàn ọ̀hún. Ibẹ̀ náà la wà báyìí.
Wọ́n ti stop yín o. Wọ́n ti fún yín street boys o. Ó dáa. Ìkálá dé yẹ̀ wí táyẹ̀ ni o.
Ibi ìfẹ̀hónúhàn náà ni a wà báyìí. Bí ọ̀rọ̀ yìí bá ṣe ń ṣẹlẹ̀ la máa fi tó yín létí ní wàjòwàjò. Ẹ ṣeun.